O.
Báwo ni sì?
Bàbá mi, màmá mi, ẹ jọ̀ọ́, ẹ ò ní sí ìbòdì o. Arẹ́gbẹ́ṣọlá ní kẹ́ ẹ dìbò fún o. Ẹ̀yin àwọn schools tó ń kọ́ káàkiri fún wa yẹn. Ẹ tún ọpọ́n ìmọ̀tò fún Bọ́dà Ṣẹ́gun lọ́fẹ̀ẹ́. A tún ń jẹ oúnjẹ ọ̀fẹ́ ní school lójoojúmọ́. For example, turkey la fi jẹ rice lẹ́ni pẹ̀lú ọsàn. Arẹ́gbẹ́ṣọlá tún fún wa láṣọ school lọ́fẹ̀ẹ́. Ẹ wò, àwọn ò fẹ́ kí lè dúró rárá o. In fact, kíláà náà lè vote ní. Arẹ́gbẹ́ṣọlá làbá dìbò wa fún.
Ọ̀rọ̀ lọ́mọ ẹ sọ yìí nà ó. Àfi káwa tá a jẹ́ òbí ká pa kìtìmọ́lẹ̀ kárí pé a fi ìbò wa ká fi dá ọ̀gbẹ́ni padà sábẹ́rẹ́. After all, àwọn ọmọ ilé ọ̀la wa nà ó.
Bẹ́ẹ̀ ni o, k'Arẹ́gbẹ́ṣọlá lọ lẹ́ẹ̀kan sí i kí àwọn àkànṣe iṣẹ́ ribiribi tó ń ṣe lè túbọ̀ gbọ́n
Èyí kókó nsọ̀n ló dáa.
Fún ìtẹ̀síwájú àti ìgbéga èyí tí ó mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun débùté ògo, ẹ dìbò yín fún ọ̀gbẹ́ni kó lọ lẹ́ẹ̀kan sí i.
APC. Change. Change.
Let the game be ventured. A documentary on the flag off of second term bid of Governor Aregbesola.
Lásìkò ìbò bá ti tó, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹbí ayé ẹbí ayé.
Flagging off the second term ambition of Ogbeni Rauf Aregbesola technically was a climax of a continuous process that had started almost a year ago. Groups, societies, and organizations have publicly expressed support for Ogbeni Aregbesola's intention to do a second term as the Osun governor. No sooner than the Osun workers expressed belief in the Aregbesola's government than the endorsement spirit captured every fabric of the society.
I want to believe that if somebody has done very well, then the tendency is for to do the other way, to ask for him to come back again.
Somebody that has done you proud, you need to encourage that person. This is the first time workers will experience good governance. A governor that is responsive, that can quickly respond to the yearnings of workers. We should love that person, and that's why we are giving him the support for a second term.
We are no politician, but he has met all our needs. That is why all the labor centers in the state of Osun endorsed the second term of Aregbe.
The spontaneity by which the people openly declare for Ogbeni is driven by the physical development they see around them. To them, they have never had it this good under any government since the state was created more than 2 decades ago. The people are quite accustomed to numerous development initiatives Aregbesola has brought to them, such that has impacted positively on their lives. In political science, democracy is built through contest where political divides compete for supremacy in that sport of politics. The contest is settled by numbers, genuinely determined by the people, the electorates. Individuals and political parties take the front seats of governance according to outcome of the contest. And as part of the process of another governorship contest in the state of Osun, Ogbeni Rauf Aregbesola sparked off the light in Ile-Ife to formally express his readiness to ask for the people's mandate to run the Osun affairs once again. The earlier rainy weather gave in to a brighter and shiner one as soon as the campaign train of Ogbeni set out for Ile-Ife. Right from the popular Mayfair Junction, Aregbesola could not hold back the drive to respond to the people who went wild as soon as they saw the campaign train enter the heart of Ife town. They halted their businesses to express approval for the man that has exposed them to real essence of governance in form of direct impactful initiatives. Many ran out of their homes as the news spread across the town. Ogbeni has arrived. Others climbed rooftops, Treetops and other elevation to catch better glimpses. Children and other vulnerables are not left out. The train moved through Lagere to Enwa. As a Yoruba progeny, Aregbesola knows the essence of blessings from the elderly, especially from the monarchs. So, his first port of call was the palace of the Ooni of Ife. He told the monarch why he decided to pay homage before proceeding to the campaign ground.
Ọmọ olóṣùn kún mọ́ láta. Kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ bàbá. Mo kí kábíyèsí, mo tún kí kábíyèsí, mo kí kábíyèsí, adé á pẹ́ lórí o. Lẹ́yìn tí mo nǹkan tí mo sọ lédè Lárúbáwá ò ní pé mo wá ìṣòro sọ́dọ̀ Ọlọ́run Olódùmarè lórí nǹkan tí àṣetánì lè sọ̀rọ̀ ẹ̀dá, òun ni mo wá bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run. Lẹ́yìn ni mo wá kí yẹn. Mo kí gbogbo àwọn ọba àti ìjòyè lẹ́fẹ̀ẹ́. Mo kí àwọn ìjòyè, mo kí àwọn ìyá wa, mo kí gbogbo àwọn tó bá bàbá ń ṣe ìtọ́jú ààfin, mo kí àwọn ìṣòro ìṣòro, mo kí o. Mo dẹ̀ kí àwọn tá a jìjọ wá igbákejì mi. Mo dúpẹ́ púpọ̀ fún àtìlẹ́yìn, fún àdúrótì, fún ìyànjú tẹ́ ẹ máa ń gbà wá ní gbogbo ìgbà. Sígbà tá a wá bí tẹ́ ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, Ọlọ́run ní kò lẹ́yìn yín náà. Kábíyèsí, Ọlọ́run ní kò lẹ́yìn yín o. Ọlọ́run ní kò lẹ́yìn yín o. Lẹ́yìn tí mo kí fún gbogbo akitiyan yín lórí wa tọ́lọ́run dẹ̀ ń gbà, mo wá fẹ́ pè wá sáwọn ọ̀rọ̀ tí kan tá a máa ń ṣe tá ìṣaláì ṣe. Nígbà tí àníyàn pé ká ṣe lè wá sọ́kàn wa, ọ̀dọ̀ yín la kọ́kọ́ wá. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀dọ̀ yín la kọ́kọ́ wá. Sọ fún yín pé a ní àníyàn yìí o. A lè láníyàn yìí lórí èrò wípé a fẹ́ tún gbogbo ilẹ̀ Yorùbá ṣe bẹ̀rẹ̀ láti bí. Torí àwa ò ká sórí lásán, àwa ká sọ̀rọ̀ jìnlẹ̀ ni. Orin tó máa ń kọ, ìfẹ́ òye olórí ayé gbogbo, ìfẹ́ òye olórí ayé. Kò ń sórí ní fáwa, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni, ibi làwọn kọ́ wa. Ńgbà tá a tún wá sọ pé àsìkò tó kàn gbé kàn bẹ̀rẹ̀ sí polongo òbò ní March 13, 2007, ká tó lọ́ọ̀bì kankan, ibi náà la wà. Gbogbo ẹ̀ lọ́ọ̀lù ń gbà yẹn, ibi la tó kọ́kọ́ wà. Kò lè sígbà tẹ́ ẹ débi tẹ́ ẹ kì í fi ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ jìnlẹ̀. Ẹ̀ títí ẹ̀ tó bá létí lá gbọ́ o, ẹ̀ tí ò fẹ́ gbọ́ ò ní gbọ́ o, tẹ́ ẹ kì í fi ń tì wá lẹ́yìn. Ìgbà tá a tún fẹ́ ṣe, tá a fẹ́ bẹ̀rẹ̀ ìpolongo ìbò ní 2011, ibi náà la wà o. Ẹ gbogbo èèyàn máa wo o, àṣìṣe kọ́ wa mọ̀ọ́mọ̀ ń ṣe bẹ́ẹ̀. A tún fẹ́ bẹ̀rẹ̀ ìpolongo ìbò lẹ́ẹ̀ni. A ní kò sí bọ́n tún ṣe lè ṣe é. Ibi tó rí bá wà náà la gbọ́dọ̀ fọwọ́ sí.
Tọ́jú àlejò, tọ́jú ó lé.
Ká wá gbàṣẹ lọ́wọ́ yín pé a tún ti fẹ́ bẹ̀rẹ̀ o. Kí ìṣẹ́gun ó jẹ́ tiwa o. Káṣeyọrí ó jẹ́ tiwa. Kí ìdùnnú ó jẹ́ tiwa. Kí ìfọkànbalẹ̀ ó jẹ́ tiwa. Bá a ṣe wá ń fẹ́ fúnra wa yìí, kó jẹ́ bẹ́ẹ̀ fún Lẹ́fẹ̀ẹ́. Kó jẹ́ bẹ́ẹ̀ fẹ́ iná bàbá. Kó jẹ́ bẹ́ẹ̀ fún ìpínlẹ̀ wa. Kó jẹ́ bẹ́ẹ̀ fún gbogbo ilẹ̀ Yorùbá. Kó jẹ́ bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Nǹkan tá a wá ṣe ní bàbá kábíyèsí. Mo kí
Tọ́jú àlejò, tọ́jú ó lé.
All the monarchs within the Ife enclave were present to receive Ogbeni in the Ooni's palace. They were called upon by the Ooni To offer prayers for Aregbesola to return as governor once again.
Lọ́wọ́ tó wá sọ one or two or so ẹ bẹ̀rẹ̀ àdúrà náà.
Ẹ̀pẹ́ títí èso ní dàrú mẹ́rin lọ́wọ́. Ní èmi tí mo sọ̀rọ̀ ní lọ́wọ́ àdúrà ti Ilé Ifẹ̀, Joseph Jọ̀dọ́là JP, ní orúkọ bàbá kábíyèsí, ní orúkọ gbogbo ìjòyè lọ́kùnrin lóbìnrin, a kí gómìnà wa pé wọ́n káàbọ̀ sí ìlú Ilé-Ifẹ̀. Àdúgbò àmọ́ rírì orin tí wọ́n ti ń ṣe, àmọ́ rírì iṣẹ́ tẹ́ ti ń ṣe. Olúwa tó máa rìn lọ́wọ́, ẹ̀ máa ní ìtẹ̀síwájú. Ẹ ọmọ wálé lórúkọ yín pé bí ọmọdé bá ti júbà lẹ̀, ilẹ̀ kì í kú níṣu. Ẹ ṣàṣeyè, ẹ ṣàṣeyọrí. Gbogbo Ifẹ̀ lọ́kùnrin lóbìnrin, gbogbo wa la sọ̀pọ̀tì yín.
And it was the turn of the Ife king to pray, also to express the position of the Ife people.
Tó lọ sọlọ sẹ́yìn, ó di pé kó rí rere rere ni gbogbo yín máa rí.
Kábíyèsí wíṣẹ́ àfọ̀gbò.
Ẹ tí mọ̀ ṣe ẹ̀mọ́ tí wọ́n kò ní rí bẹ́ẹ̀ o. Òwò ẹ̀dùbà wọ́n sílé bàbá ẹ̀ wá sàn ẹ́, gbogbo nǹkan bá ló máa fi sàn ẹ́ lọ adó tiẹ̀, ètò ọ̀rẹ́ adó tiẹ̀, ọ̀rọ̀ afẹ́ onílé náà adó tiẹ̀, àwọn ìyá wa gbogbo wọn adó tiẹ̀,
Rólé Oòduà.
tá a ní pátápátá wọn adó
Onílẹ̀ sọ̀rọ̀.
ẹ̀ ní ṣíṣe o. Ẹ ariwo tó ń pa pé Ifẹ̀ fẹ́ ṣe bá wọn fẹ́ ṣe bọ́ Ọ̀ṣun, irọ́ ni gbogbo ẹ̀ o. Torí mo rí lẹ́tà tí àwọn ọmọ mi kọ sọ́lọ́pàá pé wọ́n máa pa wọn, wọn lè pààyàn. Ọlọ́run nìkan ló lè pààyàn. Bínú bá mọ́, obì á yàn. Ṣé bá rẹni tó wà lókè, inú ẹ̀ mọ́ ni. Kẹ jẹ́ kí inú yín mọ́, obì yín lè yàn. Ọlọ́run tó dẹ̀ fi síbẹ̀ kò ní mú kúrò bẹ́ẹ̀.
Àwíṣẹ́ àfọ̀gbò.
Ìwọ lé afẹ́jẹ́ olúwo.
Rólé Oòduà. Lórí aládé.
Lásìkò yìí Olúwa jẹ́ kó dáa. Kì í ṣe fún ilẹ̀ Yorùbá nìkan, fún Nàìjíríà ni. Gbogbo tẹ́ ń ṣe kì í ṣe torí tiwa, àti ṣe torí tẹnìkan àbí torí yín. Torí kó lè dá ilẹ̀ Yorùbá náà ní gbogbo wàhálà yín. Ẹ má ṣe bí, ẹ má robi, bẹ́ẹ̀ bá ṣẹ̀yìn ẹ fà fọlọ́.
Rólé Oòduà.
Ṣé afẹ́ rọ́rọ́, afẹ́ ṣe bá afẹ́ ṣàwo, kò sí túmọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ bá gba Ọlọ́run gbọ́, bẹ́ẹ̀ bá ṣẹ̀ fà fọlọ́run.
Tóbi náà ránró.
Ọlọ́run ní fìyà jẹ̀dá, Ọlọ́run ló mú yàn dépò. Chief of staff,
Bákẹ́ ọ.
òkú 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 òǹkọ́ tí mo wí mo tó mi rí mbẹ́ deputy governor wa, ẹ̀mí yẹn kò gbogbo ipa ẹ̀yọ́ ọmọ mi
Nílẹ̀ sọ̀rọ̀ o. Kábíyèsí o.
Bákìní. Ayọ̀ ní gbogbo yẹn o.
Kábíyèsí.
Adéyẹyè, ìwọ kọ́ lọ́wọ́ lọ́wọ́ níkà
Kábíyèsí o. Bákẹ́ ọ. Kábíyèsí. Rólé Oòduà.
a whole senator, ẹ̀mí àgbo gbogbo ń ṣe náà lágbọ́. Ọlọ́run àdó tiẹ̀, gbogbo ìlú ọlọ́mọ àdó tiẹ̀ o.
Royal blessings have been given and received.
Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá, ìtọ́jú àwọn àgbà Ọ̀ṣun, orí Àwọn àgbẹ̀, ọkọ̀ ojú irin ọ̀fẹ́ nígbà ọdún, Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá.
Oh yes, àwọn ọ̀dọ́. Ọ̀pọ̀ ìmọ̀ fọ́mọlé ìwé. Owó oṣù àwọn opó.
Oúnjẹ ọ̀fẹ́ fọ́mọlé ìwé, Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá.
Fún ìtẹ̀síwájú àti ìgbéga èyí tí ó mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun débùté ògo, ẹ dìbò yín fún ọ̀gbẹ́ni kó lọ lẹ́ẹ̀kan sí i.
APC. Change. Change.
Ẹ dìbò fún Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́ṣọlá, Arẹ́gbẹ́ṣọlá. Ẹ dìbò fún Arẹ́gbẹ́ṣọlá, gómìnà Ọ̀ṣun. Ẹ kú ilé o.
Báwo ni sì?
Bàbá mi, màmá mi, ẹ jọ̀ọ́, ẹ ò ní sí ìbòdì o. Arẹ́gbẹ́ṣọlá ní kẹ́ ẹ dìbò fún o. Ẹ̀yin àwọn schools tán kọ́ káàkiri fún wa yẹn. Ẹ tún ọpọ́n ìmọ̀tò fún Bọ́dà Ṣẹ́gun lọ́fẹ̀ẹ́. A tún ń jẹ oúnjẹ ọ̀fẹ́ ní school lójoojúmọ́. For example, turkey la fi jẹ rice lẹ́nu pẹ̀lú ọsàn. Arẹ́gbẹ́ṣọlá tún fún wa láṣọ school lọ́fẹ̀ẹ́. Ẹ wò, àwọn ò fẹ́ kí lè dúró rárá o. In fact, kíláà náà lè vote ní. Arẹ́gbẹ́ṣọlá làbá dìbò wa fún.
Ọ̀rọ̀ lọ́mọ ẹ sọ yìí nà ó. Àfi káwa tá a jẹ́ òbí ká pa kìtìmọ́lẹ̀, ká rí pé a fi ìbò wa ká fi dá ọ̀gbẹ́ni padà sábẹ́rẹ́. After all, àwọn ọmọ ilé ọ̀la wa nà ó.
Bẹ́ẹ̀ ni o, kárẹ́gbẹ́ṣọlá lọ lẹ́ẹ̀kan sí i kí àwọn àkànṣe iṣẹ́ ribiribi tó ń ṣe lè túbọ̀ gbọ́n
Èyí kókó nsọ̀n ló dáa.
Fún ìtẹ̀síwájú àti ìgbéga èyí tí ó mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun débùté ògo, ẹ dìbò yín fún ọ̀gbẹ́ni kó lọ lẹ́ẹ̀kan sí i.
APC. Change. Change.
Next is Ilode, venue of the flag off, where the die is to be cast.
Gómìnà rèé nínú ọkọ̀ ọwọ́ ní àtìgbálẹ̀ yìí dà bá ọ̀bá nígbàlẹ̀ máa juwọ́, máa juwọ́, máa juwọ́ ìgbálẹ̀ dà, ẹ pariwo ìbò. Ìbò. Ó ti dé o. Arẹ́gbẹ́ṣọlá o.
By 2:40 p.m., when Aregbesola arrived at the venue with his campaign train, the premises of Technical College Ilode, Ile-Ife was jam-packed. Aregbesola could hardly find a chance to walk to the podium. The people gathered as early as 8 o'clock in the morning. The morning downpour could not discourage them, neither did the afternoon sun, as the young and old of Ife kept trooping into the campaign ground. The crowd was thrilled by various musicians and drama artists that added colors to the flag off, including the Fuji music maestro King Wasiu Ayinde Marshall.
Torí Arẹ́gbẹ́ṣọlá o, Ràúfù ṣe dáadáa Ọ̀ṣun. Ó béèrè fẹ́lẹ́ méjì o, ẹ jẹ́ ká fara balẹ̀ fún. Èsọjí Arẹ́gbẹ́ṣọlá o, Ràúfù ṣe dáadáa Ọ̀ṣun. Ó béèrè fẹ́lẹ́ méjì o, ẹ jẹ́ ká fara balẹ̀ fún.
Ẹ ṣé Arẹ́gbẹ́ṣọlá o, ẹ ṣé, ẹ ṣé Arẹ́gbẹ́ṣọlá, ẹ ṣé, ẹ ṣé Arẹ́gbẹ́. Wọ́n ló fẹ́ fara wé o, wọ́n ṣàtẹ̀ ní fẹ́ fara wé o. Bàbá ti sọ̀ṣun di tuntun fún wa o. Àrígbọ̀gbẹ̀ lórí TV àti rédíò. Ọ̀pọ̀ ìmọ̀ ó ṣàmọ̀ fáwọn ọmọ kéékèèké, àwọn ọ̀dọ́ àtàgbà táwa nílé ìwé. Oh yes, orin òfin àwọn ètò tí bàbá ti gbé. Arẹ́gbẹ́ṣọlá mà ti ṣe bẹ́ẹ̀. Ó ṣe títí fún wa o, àti ọsibítà o. One, two, you do am before, three, four, you come back again. That mean to say we want you again. Amateka, ó máa wọlé. Yeah, one, two, you do am before, three, four, you come back again. That is to say we want you again. Amateka, ó máa wọlé. Ẹ fara wé o, wọ́n ṣàtẹ̀ ní fẹ́ fara wé o. Bàbá ti sọ̀ṣun ní tuntun fún wa o. Àrígbọ̀gbẹ̀ lórí títì àti rédíò.
Ìgbà Arẹ́gbẹ́ṣọlá máa Ṣọlá màmá ni o. Two fingers in the air, ó yá. Hey, Arẹ́gbẹ́ṣọlá màmá ni. APC change. APC change. APC change. Fún Arẹ́gbẹ́ṣọlá. Ó tiẹ̀ dìbò ṣe ló máa wọlé o. Wọ́n máa dìbò ṣe ló máa wọlé o. Ó tiẹ̀ dìbò ṣe ló máa wọlé o.
Party stalwarts spoke, urging the people to ensure the return of Ogbeni for the good work to continue.
Àbíbọ̀dá ò kì í sọmọ ọ̀fẹ́. Àwọn ọmọ ló tún wá wà lẹ́yìn bọ̀dá. Àbíbọ̀dá yẹ kó ṣe DNA ni. Ó mà ṣe o. Bọ̀dá ti sá lọ. Ẹ́ wọ́n ní bọ̀dá ti sá lọ. Nítorí ìta ni. Àá ẹ wá gbọ́ o, Ọọ̀ni ti sọ̀rọ̀ o. Ọọ̀ni sọ wípé ká tẹ̀ sójú ẹ̀ fún Arẹ́gbẹ́ṣọlá. Ẹ máa tẹ kí ni o? Ọkùnrin á tẹ̀ sójú ẹ̀, obìnrin náà á ṣe kí ni o?
And the occasion was also a moment of empathy in respect of some occurrences during the 2007 election and the most recent national incident of the Chibok abduction.
A láti rántí àwọn tó pàdánù ẹ̀mí wọn ní April 14, 2007 bàtà ń dìbò ní Ilé Ifẹ̀. Wọ́n pa Ọlárẹ̀wájú ń bí orí ó ti yìnbọn fún àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ńgbà tá a máa dìbò 2011, àwọn jàǹdùkú yìí, àwọn márùn-ún náà pa sísàlẹ̀ àgbàrá, márùn-ún ní church náà ti pa wọ́n. Wọ́n dẹ̀ ń ròyìn pé àwọn nìkan ló gbọ́n. Àwa ń wò wọ́n, Ọlọ́run wò wọ́n, ó ń kọ́ ìṣe wọn lẹ̀. Kò síbi tó ti kọ̀ wọ́n, ayé kọ̀ wọ́n, ọ̀run kọ̀ wọ́n. Pẹ̀lú gbogbo ẹ̀ náà, wọ́n ń tanra wọn jẹ pé kò sí nǹkan tó lè dà. Òfo òfo tó ti mú tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun náà náà máa mú. Àwọn wèrè, àwọn ẹranko tó ń fawọ èèyàn bóra, tó ń pera wọn ní Boko Haram, tó ń gbé àwọn ọmọ wa lọ ní ìlú Chibok. Èyí ló pé ọjọ́ 38 tí o gbọ́dẹ̀ ti ń ké igbe ọ̀rọ̀, tá a ti ń pariwo pé Ọlọ́run bá wá ọmọ yìí jáde. Torí ìdí èyí, ẹ kò wù wá ká dákẹ́ fún ìṣẹ́jú kan láti gbàdúrà kọ́lọ́ bá mú àwọn ọmọ yìí padà láyọ̀ àtàláfíà. Ìṣẹ́jú kan. Lẹ́yìn tí mo sọ yẹn, ẹ jẹ́ mẹ́nu bà díẹ̀ nínú àwọn nǹkan tá a ti ṣe tó ń sọ pé òun rí nǹkan kan tó gbójú wọn ti fọ́. Ní Ifẹ̀ Federal Constituency, ọ̀nà tá a ti parí jẹ́ 50.7 kilometres. Tá a ti parí 50.7 kilometres. Kò dẹ̀ ń ṣe ọ̀nà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀nà bàbá ọ̀nà la ṣe sí bí o. Ọ̀nà tó máa dúró fún ó kéré jù 20 ọdún la ṣe bí 50 kilometres. Bá a ṣe ń ṣe yẹn là ń kọ́ lé ìwé tó rírú ẹ̀ rí. Bá a ṣe ń kọ́ lé ìwé là ń kọ́ hospital, là ń kó oògùn síbẹ̀, là ń kó àwọn irinṣẹ́ ìwòsàn síbẹ̀. Bẹ́ẹ̀ náà là ń fún àwọn ọmọ, gbogbo ọmọ tó wà nílé alákọ̀ọ́bẹ̀rẹ̀ là ń fún wọn lóúnjẹ ń bí. Ẹ jẹ́ all meals, all meals, all meals. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Ohun tó bá dára
máa rà fọ́mọ mi. Ìyàwó sàrọ̀ bákọ́lé o, ìyàwó sàrọ̀. Ọjọ́ tí ìyá bá kú o, ọmọ làdèrè. Bàbá lókè kó jọ́mọ obìnrin.
Àwa àdẹ̀dẹ́kun àti máa kó gọ́tà. Gbogbo omi kómi tó wà nínú gọ́tà àti fi katapila àti fi fọ̀ wọ́n dànù.
Gbogbo omi burúkú tó wà nù gọ́tà ẹ̀sìn mi rìn gbogbo ẹ̀ àti fi caterpillar àti fi clear wọn dànù. Omi kómi ò yọ wá lẹ́nu Ilé-Ifẹ̀ mọ́, àbómi sì yọ wá lẹ́nu Ilé-Ifẹ̀. Gbogbo omi burúkú láti fọ́ dànù bẹ́ẹ̀. Now àwa fẹ́ sọ fáwọn èèyàn wa, kí la tiẹ̀ ń wá tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe yìí? A fẹ́ fi ìdí ìjọba gidi múlẹ̀. A fẹ́ fi ìdí ìjọba gidi, a fẹ́ fi múlẹ̀. A fẹ́ káyé ó rójú, kílùú ó ráyè, kọ́mọ èèyàn náà tiẹ̀ lómìnira. Ohun tá a fẹ́, ohun tá a fi ń ṣe nǹkan tá à ń ṣe yìí rèé. A fẹ́ káyé ó dáa fáwọn ọmọ wa, a fẹ́ káyé ó dáa fáwa náà. A jẹ́ kílùú ó rójú, kílùú ó ráyè.
Ogbeni urged the people to ensure that the various developmental initiatives under him are sustained beyond 2014.
Onímọ̀rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jáde o, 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 ẹ jáde o. Lásìkò ìbò bá ti tó, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹbí ọyá ẹbí àyà. Arẹ́gbẹ́ṣọlá Ràúfù, ìmàdìbò mi fún. Adébọ̀dí mi o. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Mẹ́rin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ìmàdìbò mi fún. Báyà dìbò mi fẹ́rẹ́gbẹ́, Ràúfù ló lè ṣe o. Bàbá pẹ̀lú màmá o, màmá pẹ̀lú bàbá o, bùrọ̀dá pẹ̀lú sísá o, má ṣe dọ̀bù ẹ̀ẹ́dùn.
Báyà dìbò mi fẹ́rẹ́gbẹ́, Ràúfù ló lè ṣe o. Bàbá pẹ̀lú màmá o, má ṣe sọ̀kò rẹ̀ nù.
Ràúfù ló lè ṣe o, màmá pẹ̀lú bàbá o, má ṣe sọ̀kò ẹ̀ẹ́dùn.
Báyà dìbò mi fẹ́rẹ́gbẹ́, Ràúfù ló lè ṣe o. Bàbá pẹ̀lú bàbá o, má ṣe sọ̀kò rẹ̀ nù.
Ìyá yìí ó ní àdìbò fárẹ́gbẹ́, ó ní Ràúfù ló lè ṣe o. Àbíọlá Solomon àdìbò mi fárẹ́gbẹ́, ó ní Ràúfù ló lè ṣe o. Màmá pẹ̀lú bàbá o, má ṣe sọ̀kò. Òyebọ́lá
Àdìbò mi fárẹ́gbẹ́, Ràúfù ló lè ṣe o.
Màmá pẹ̀lú bàbá o, má ṣe sọ̀kò ẹ̀ẹ́dùn.
Ó ní ẹ wí fún wọn torí Arẹ́gbẹ́ṣọlá wọ́n ti sá lọ.
Orí Arẹ́gbẹ́ṣọlá kúrú mọ́ o.
Orí Arẹ́gbẹ́ṣọlá wọ́n ti Orí Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ mú wọn. Ẹ mú wọn.
Orí Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ kúrú mọ́ o.
Orí Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ bá lè kú wọn.
Orí Arẹ́gbẹ́ṣọlá.
Ẹ kú sí wọn lára.
Orí Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá. Ìtọ́jú àwọn àgbà Ọ̀ṣun. Ó rí àwọn àgbẹ̀. Ọkọ̀ ojú irin ọ̀fẹ́ nígbà ọdún. Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá.
Oh yes, àwọn ọ̀dọ́. Ọ̀pọ̀ ìmọ̀ fọ́mọlé ìwé. Owó oṣù àwọn opó.
Oúnjẹ ọ̀fẹ́ fọ́mọlé ìwé. Ọ̀gbẹ́ni Ràúfù Arẹ́gbẹ́ṣọlá.
Fún ìtẹ̀síwájú àti ìgbéga èyí tí ó mú kí ìpínlẹ̀ Ọ̀ṣun débùtì ògo, ẹ dìbò yín fún ọ̀gbẹ́ni kó lọ lẹ́ẹ̀kan sí i.
APC. Change. Change. Federal.